Nínú fọ́nrán kan ìṣáájú, ẹnìkan béèrè pé ṣé ẹ̀yà ara tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní bèlúbèlú? Rárá o, ẹ̀yà ara tẹ́ ń wò yìí là ń pè ní ìsọ̀gbẹ́ ahọ́n táwọn òyìnbó ń pè ní epiglottis. Ìsọ̀gbẹ́ ahọ́n yìí ni kì í jẹ́ kóúnjẹ gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ lọ́nà ọ̀fun wa. Ẹ má gbàgbé, tóúnjẹ bá gba ibi ọ̀pá afẹ́fẹ́ lọ la máa ń húkọ́ láti hú oúnjẹ ọ̀hún padà síta. Ẹlòmíràn náà tún béèrè pé ṣé ẹ̀yà ara tẹ́ ń wò yìí ni wọ́n ń pè ní bèlúbèlú? Èyí náà ò rí bẹ́ẹ̀. Ẹ̀yà ara tẹ́ ń wò yìí, ìyẹn ẹ̀yà ṣóńṣó tẹ́ máa ń rí lọ́nà ọ̀fun yín nígbà tẹ́ bá wo dígí là ń pè ní òlélé táwọn òyìnbó mọ̀ sí uvula. Òlélé yìí ló wà láàrin ẹ̀yà ara tá à ń pè ní bèlúbèlú, ìyẹn tonsil. Ibi bèlúbèlú yìí lòkúta bèlúbèlú máa ń wà. Òkúta bèlúbèlú yìí ni wọ́n máa ń yọ nígbà tí wọ́n bá sọ pé èèyàn ní bèlúbèlú. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ nípa ẹ̀yà ara tá à ń pè ní bèlúbèlú yìí àtòkúta bèlúbèlú fúnra rẹ̀ gan.